Ká ṣiṣẹ́ ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ó yọ ọ̀rọ̀ mi ṣe ti gbọ́ o.
Àsìdẹ̀mádé.
Eré ìyàtọ̀ kò jọ tẹ́nikẹ́ni o.
Àsìdẹ̀mádé.
Àsìndẹ̀mádé, the Royal Craftman. Ọmọlúkàfi production ṣe léyìí ó kọjá bẹ́ẹ̀. Àsìndẹ̀mádé, the Royal Craftman. Tàlàsìndẹ̀mádé. Ṣoreṣore wọ bí ṣore sí. Ìlú Ayédè ọgbọ̀lọ́wọ́ àìsàn fòníkúfọ̀ ládìde. Ẹ̀nà wò ló ọmọ bá fárígà. Ó lóun ò lè jọba láìsí adé ìṣẹ̀ǹbáyé o. Ibo gan ládé ìṣẹ̀ǹbáyé wọlé sí? Ìyàwó ọba Kájọlà létí ìrojú kankankan yìí. Ẹni agbọ́jú ọkùnrin ọmọ jẹ́ ní àgbà. Olùkọ́ yìí ò sinmi ogun ìlú Kájọlà ò sinmi ìjà. Ogun ńlá bẹ́ sílẹ̀ ìlú gbóná jọ ìjọ ìkúnlẹ̀ abiyamọ. Ọmọ olùkàṣe ní yóò kọjá fẹnuròyìn. Àsìndẹ̀mádé, Royal Craftman. Ọmọ olùkà ló produce ẹ̀. Ọláyínká Òkè ló direct ẹ̀. Starring Rose Odika, Àgẹ̀sìndáwó Ifá, Peter Fatomilola, Ọmọjọwọ́ ọmọ níyì, ọmọ olùkà fúnra ẹ̀. Ìdòwú Mustapha, Tèmítọ́pẹ́ Bámidélé, Ẹni Ọlá Àjàmà. Ó ti jáde báyẹn lọ́rọ́ ṣẹ̀. Ó wà lórí Ọmọlúkà Great TV lórí YouTube channel. Sinimá wòtúwò ńlá Síndẹ̀mádé, Royal Craftman.
Elbiraka Spiritual Global gbọ̀nà àrà jáde. Níbi tá a ti ń ta ojúlówó spiritual materials bíi lọ́fíńdà, candle, anointing oil. Kò tán síbẹ̀ o. Bákan náà ni wọ́n tún ta sùtánà lóríṣiríṣi. Aṣọ pẹpẹ, àpótí ìdámẹ́wàá, bíbélì, ìwé orin, talking drum and setting drum. Ayayayayaya. Èyí tó wá jẹ́ pambambari ibẹ̀ ní ìtọ́jú àwọn àìsàn ara pẹ̀lú àwọn egbòogi nílẹ̀ tó gbálámúṣe. Ká tọ́jú oyún ìju, ìtọ̀ ṣúgà, ìfúnpá tó ga, sangun sangun. Kódà ìtọ́jú rọpárọsẹ̀ ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ Ẹ̀bìràkà. Kọkùnrin má lè ṣèṣe akọni Ẹ̀bìràkà kájú ẹ̀. Tètè tara ṣàṣà kí o lọ sí Ẹ̀bìràkà Spiritual Global tí ó wà ní Owólabí Ẹlẹ́tù Junction, Òkè Ẹlẹ́tù, along Ìjẹ̀dẹ̀ Road, Ìkòròdú nípínlẹ̀ Èkó. Ẹ lè bá wọn sọ̀rọ̀ ní WhatsApp pẹ̀lú nọ́mbà yìí: 08130992934. Lẹ́ẹ̀kan sí, 08130992934, tàbí kí ẹ pè wọ́n tààràtà sórí 07085322361. Lẹ́ẹ̀kan sí, 07085322361. Elbiraka Spiritual Global. Ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ.
Yọ́ọ̀, ògo ní fọ́lọ́run lókè ọ̀run. Adúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dùmarè, ọba tí ń jẹ́ mi ní má ṣe bẹ̀rù, ọba lánàá, lónìí, títí ayérayé, ọba kan tí ò pé méjì, ọba tí ń jẹ́ mi ní má ṣe bẹ̀rù. Mo kí yín, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV níbikíbi yòówù tí ẹ wà káàkiri àgbáyé, ìbáṣe orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́hùn ni gbogbo yín ti ń wò mí, lórílẹ̀-èdè Canada, gbogbo South America pátápátá tó fi wọ Europe pátá, gbogbo yín ni mo kí. Gbogbo ẹ̀yin fans wa tẹ́ẹ̀lì ṣaláìmọ́ wo fídíò wa, mo kí gbogbo yín, mo sọ pé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú weekend, happy weekend, ẹ kú bó ṣe ń lọ. Fún àǹfààní ẹ̀yin tí ẹ rí aṣọ Emirates lọ́rùn wa, kò síbi tá à ń lọ o, àríbi lọ, àwọn Arsenal ni wá o. 20 years ó wá jẹ́ kèrè mi kí n dẹ̀ sá kúrò bẹ́ẹ̀ torí pé àjọjọ kẹsù àkẹsẹ̀ sí ni tá bá gbà la máa fún. Ọlọ́run dẹ̀ ti kọ́ next season, season wa ni, season wa ni next season. Ẹ má jẹ́ kí n tiẹ̀ sọ̀rọ̀ tó pọ̀ rẹpẹtẹ mọ́, so ẹ má jẹ́ ká ọmọ Arsenal a lè kúrò ńbẹ̀, inú ló bí wàá ń gbà yẹn tá a fi sọ̀rọ̀ bá máa kúrò, a lè kúrò. Let me go back. Ẹ̀yin tí ẹ ti gbọ́ advert tí mo lò lẹ́ẹ̀kan yẹn ní ti ní Elbiraka Global. Ìyẹn náà ó jẹ́ ń bọ̀. So Elbiraka Global Spiritual Home. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra anything tó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú spiritual, ẹ lọ bẹ̀. Nọ́mbà wọn lẹ ti gbọ́ yẹn, ẹ lọ sí Elbiraka store tó wà ní Ìkòròdú, ibẹ̀ ní kẹ́ ẹ lọ. Bákan náà ni ẹ̀yin tí ẹ ti wo fídíò tí Ọmọlúkà gbé jáde, ìyẹn ni fíìmù tuntun tí mo ṣe tọ́lọ́run ràn mí lọ́wọ́ láti ṣe, tí àkọlé ẹ̀ ń jẹ́ Àsìndẹ̀mádé. Bàbá mi kan pé Ọmọlúkà, ó ní mo ti wò lẹ́ẹ̀mẹ́ta, ó ní fíìmù yẹn dùn, ó ló nítumọ̀, ó ló wà emotional, ó ní òun bá ti wò ó lóun máa ń feel somehow fún Àsìndẹ̀. Mo ní dájú ẹ̀ ṣe, ìwọ náà tiẹ̀ wò lẹ́ẹ̀kan kó o wo iṣẹ́ tí Ọlọ́run gba ọwọ́ wa láti ṣe. Ọlọ́run àtúbọ̀ máa fún gbogbo wa ní àǹfààní ká lè máa rí nǹkan rere ṣe. Mo kí ẹ̀yin tẹ́ ń wò mí nínú Facebook, ẹ̀yin tẹ́ ń wò mí nínú YouTube. Ẹ bá bá ṣe ń wò mí, ẹ má ṣàláì má bá mi pín ètò yìí. Ẹ máa bá wa pín kó lè ṣe kíni, kó lè máa tẹ̀síwájú. Mo kí ẹ̀yin tẹ́ ń wò mí náà nínú TikTok, Àṣírí Ìkọ̀kọ̀ Elédùmarè, mo kí yín o. Mo kí Comrade Prestige, èèyàn mi, mo kí yín. Ẹ kú àdúró tí Ọmọlúkà o, ẹ kú kó lè dáa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀, ẹ ti mọ bó ṣe ń lọ. Ẹ̀yin tí Facebook, tí YouTube, ẹ máa like, ẹ máa share, ẹ máa pín. Ẹ̀yin tí TikTok, ẹ máa ṣe kíni, ẹ máa double tap ẹ. Ọlọ́run á fún gbogbo wa ṣe. Yes, Yorùbá ní bíṣọ̀bù àpẹẹrẹ nìkan ìpẹ́ṣẹ́ ẹja tán lọ agbami ètò. A tún fẹ́ jí, a tún fẹ́ fi ọ̀rọ̀ ká tún fi jíra wa ni. Yorùbá gangan ni wọ́n ń pè ní ọmọlúàbí. Àwa ìran kóòtù, ìran káàárọ̀ ojíire ni wọ́n ń pè ní ìran ọmọlúàbí. Ìran tí mo lè fi ọwọ́ sọ̀yà yìí pé ní gbogbo ẹ̀yà tó wà lágbàáyé, ẹ̀yà tó mọ tí wọ́n ń pè pé èèyàn ń bọ̀wọ̀, ìran Yorùbá ni. Èmi ò wá sí lára àwọn tó máa gba àṣà tẹ̀sẹ̀ gbé wá wípé ẹ ọmọdé ò kì í yájú ságbà, ọmọdé ò kì í ṣe ayé àtijọ́ nìyẹn, ṣùgbọ́n ayé ìsìn, àgbà tó bá ṣe nǹkan tí ò ṣe, ọmọdé á yájú sí i. Èmi ò sí lára àwọn tó accept ìwé because it is not our culture. Kì í ṣe àṣà wa o. Kí dẹ̀ ni wọ́n pè pé ọmọdé yájú ságbà? Ìyàtọ̀ wà nù pé kọ́mọdé sọ ọ̀rọ̀ fágbà ní ìlànà tó bá òfin mu àti pé kí ọmọdé kó yájú sí àgbà. Gbígba àgbà ní ìmọ̀ràn ó yàtọ̀ sí pé kéèyàn yájú ságbà. Yorùbá, ìran kóòtù, ìran káàárọ̀ òjíire, a máa ń gba àwọn àgbà ní àmọ̀ràn ní lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ. A kì í sọ̀rọ̀ ságbà. Àmọ̀ràn ni mo mú wá. Sometimes tínú bá bí wa, a lè bínú, ká faraya, ká fẹ́ sọ̀rọ̀ ságbà, ká bú àgbà, torí pé kí ni, ẹlẹ́ran ara ni wá. But àwọn tí wọ́n believe yìí pé n tó yẹ kán ṣe nìyẹn, torí pé àwọn, èmi ò mi ì sí níbẹ̀. Mo dẹ̀ ti sọ fún yín pé ní ilẹ̀ káàárọ̀ ojíire yìí, ó lójú àwọn àgbà tí èmi lè sọ̀rọ̀ sí. Ẹni tí èmi bá sọ̀rọ̀ sí, ẹ mọ̀ pé kì í ṣe àgbà lọ́dọ̀ tèmi. Lára àwọn tí mo lè dúró sẹ́ni wí ẹ̀ sọ̀rọ̀ sí nítorí ìran ọmọ kóòtù ojíire, nítorí ọmọ Oòduà yìí, lára wọn òun ni Àkànbí Tẹ́lú tí wọ́n ń pè lólúwo yẹn. Lára àwọn tí mo lè farabalẹ̀, tí mo lè fún lọ́rọ̀, tí mo lè sọ̀rọ̀ sí nìyẹn. Tó bá jẹ́ pé ẹni tó rí ẹ pé dáadáa ni, tó bá jẹ́ pé ẹni tí ó wà ní ìlànà, a lè pè ní àgbà. Torí ọmọdé tó bá ní nǹkan àgbà, àgbà náà la máa pè é. Ṣùgbọ́n àgbà tó bá ṣe bí ọmọdé, á pè lọ́mọdé náà ni. Now, ẹ jẹ́ kí wá fún yín ní analysis kan lórí ọ̀rọ̀, torí ó níbi tí mò ń lọ o. Thank you so much. Thank you, thank you, thank you, thank you for the gift. Thank you. Ó níbi tí mò ń lọ, ẹ jẹ́ fún yín ní analysis. Ọ̀rọ̀ Olúwo dàbí ọ̀rọ̀ ẹni tí ò bá mọ rírì inú ilé, ẹni tó rí tíntínní tí ò tó nǹkan kan, ẹ wá gbé sínú ilé pé kó máa gọ́fà inú ilé yẹn. Tẹ́ ẹ bá gbé sínú ilé yẹn, Bó ṣe kéré yẹn, ọgbọ́n bó ṣe máa mú ilé yẹn kéré sí i kó wá sí size ara ẹ̀, ọgbọ́n yẹn ló máa máa dá. Ẹ gbádàyé mi dáadáa. Ilé rèé, ẹ wá gbé nǹkan tí ń rí bí eléyìí, ẹ gbé sínú ẹ̀ pé kó máa gbé inú ẹ̀. Gbogbo nǹkan tó máa ṣe ni pé ọgbọ́n tó fi máa mú ilé yẹn kéré títí tí tá fi shrink, tá fi bọ́ sí size ẹ̀, ọgbọ́n yẹn ló máa máa dá. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rí èèyàn tó tóbi, tó jẹ́yàn ńlá, tẹ́ ẹ bá gbé sí ilé kékeré, kí ló máa ṣẹlẹ̀? A máa wá ọ̀nà bó ṣe máa expand ilé kékeré yẹn, bó ṣe máa expand ẹ̀ kó lè fẹ̀ sí dáadáa. Òun lọ̀rọ̀ Abdulrasheed Akanbi Olúwo. Ibi tí wọ́n gbé Olúwo sí, ó kéré ju ọjọ́ orí ẹ̀ lọ. Kì í ṣọjọ́ orí ẹ̀, ó kéré ju ọgbọ́n orí ẹ̀ lọ. Ìdí tẹ́ ṣe rí tó ṣe ń misbehave, tó ṣe ń ṣìwàhù lọ́tún lósì nìyẹn. Ṣé rí, mo fẹ́ sọ nǹkan kan, mi ò dẹ̀ blame ẹ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Àwọn ọmọ kóòtù, àwọn ọmọ Oòduà ni mo blame. Àbòsí, ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kún ló kún inú wọn. Ọ̀tọ̀ lẹni tó máa gba tẹ̀yìn wá, afẹ́ wá bá Ọọ̀ni Ilé Ifẹ̀, afẹ́ bá ṣọ̀rẹ́. The same person àtúngbà tẹ̀yìn, àtúnlọ bólúwo torí 5,000, 10,000, 100,000, 500,000 tó lúwo fẹ́ fún wọn. Kì í kúkú ṣe pówó wà lọ́wọ́ Olúwo, pákéjì ló ń ṣe. Ìwọ̀nba tẹ́rí tó ń rí náà yẹn, owó táwọn Iraq, àwọn Saudi, àwọn Fúlàní, owó tí wọ́n gbé fún ló fi ń ṣe bẹ́ẹ̀ ni pé òun ní kankan dání, kò sí kankan lọ́wọ́ ẹ̀. Ó tó ṣe ó tálíkà ju èkúté ṣọ́ọ̀ṣì lọ. Pákéjì mẹ́. Àwa ṣèwádìí ni, pákéjì ni Tẹ́lú Abdulrasheed yẹn, pákéjì ló ń lò, kò sí kankan. Ṣùgbọ́n mo wá expect pé àwa ọmọ káàárọ̀ ojíire, ìmọ̀ yín tí ò ṣe kan ló jẹ́ kí Olúwo tó fi bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ìgbésẹ̀ tó wù ú lórí Yorùbá, tó fi ń tẹ gbogbo yín mọ́lẹ̀. Ṣé mo gbọ́ sọ̀rọ̀? Mo máa wá fídíò yẹn jáde, máa play ẹ̀ fún yín. Ó ti sọ̀rọ̀ fún gbogbo yín o. Àwùjalẹ̀, Olúwo lẹ́ẹ̀ tó òun o, ó lẹ́ẹ̀ ju òun lọ, lóun jù yín lọ ní gbogbo ọ̀nà. Olúbàdàn, Olúwo lẹ́ẹ̀ tó òun, olóẹgbẹ́ ọmọ òun lẹ́jẹ́ o. Ó wà lórí social media, ẹ̀bí kọ́ mo sọ. Ọ̀rọ̀ tí wèrè bá sọ, ẹnu ọlọ́gbọ́n náà ti ń bọ̀. Olúwo ní kò sí ní tẹ́ ẹ jẹ́ o. Aláké ilẹ̀ Ẹ̀gbá, Olúwo ti sọ̀rọ̀, ó lẹ́gbẹ́ gateman òun lẹ́jẹ́, ó lẹ́ẹ̀ tó òun o. Ó lọ ní Ifẹ̀, ó ló kéré sóun gidi gan ni. Elékòó, wọn lẹ́ kéré pẹ́ wẹ́ ọwá òkòkun. Mi ò tẹ́ wàá mọ́tọ́ lọ́yọ̀ọ́, torí òun àtọlọ́yọ̀ọ́ lè jẹ wọ́n lè jọ kánjọ di rìkíṣí pọ̀. Ṣùgbọ́n tó sọ ní pé gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, kò sọ bẹ́ẹ̀, ó sọ pé ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ẹ mọ ohun tó ń lọ lórí ọ̀rọ̀ ti Yorùbá yẹn pé àwa yìí ṣe ẹ̀hẹ́n. Ó ní ní gbogbo ilẹ̀ Yorùbá ní kò sọ́ba tó tó òun. Èmi fẹ́ sọ fún yín ni o, ẹ̀yin tẹ́ ẹ bá gbà pé Yorùbá ni yín, Olúwo ti sọ̀rọ̀ pé ẹ tó òun o, bóun ju gbogbo yín lọ. Gègégé gbọ̀ngàn mi ń bọ̀, mi tí ì dé. Ètò mi ò ní èmi kò ní pẹ́. Àwọn àṣírí kan ni mo fẹ́ tú fún yín. Ẹ bá mi pín ètò yìí, máa tú fídíò yẹn wà bí mo máa play ẹ̀ fún yín sí. Àwọn ọmọ Fúlàní wọ́n sọ̀rọ̀, ṣùgbọ́n kí n tó lọ bí ọ̀rọ̀ tí wọ́n sọ, kí n tó play fídíò yẹn fún yín, ṣé gbogbo yín pátá lẹ mọ̀ yìí pé ọ̀tá tó ń jà, ogun tó ń jà wá nínú ilé kò jẹ́ kí ìran Yorùbá ríran Kán mọ̀ yìí pé wàhálà wà, pé there is fire in the mountain and nobody seems to be on the run. There is fire on the mountain and no one is around. Ẹ fura, iná ń bọ́ ọmọ, iná ń jó lórí òrùlé, gbogbo yín ń wòran, ẹ̀ ń sùn, ẹ̀ hàn. Mo fìgbà kan ṣètò, mo sọ̀rọ̀ fún yín, mo sọ fún yín, mo ní ìran Yorùbá àwọn kan ti gbà bọ̀dẹ̀, wọn ò dẹ̀ fi pamọ́, ṣùgbọ́n torí ìmọ̀ yín tí ò ṣọ̀kan, gbogbo wọn ń yan fandafanda lórí ilẹ̀ Yorùbá ni. Ní ilẹ̀ Yorùbá, Múríkì wà nù wọn. Wọ́n ti gbà bọ̀dẹ̀, wọ́n ti fún wọn lówó pé ẹ gbà, ẹ máa ná, ẹ lọ máa dalẹ̀ Yorùbá rú. Wọ́n wá ń gba bí ẹ̀sìn, wọ́n ń gba bẹ́ẹ̀ wọlé. Tẹ́ ẹ bá wo ọ̀rọ̀ yìí sọ́tún sósì, ẹ rí i pé Tẹ́lú Olúwo kò rí kankan tó lè lò láti fi tako gbogbo tó ń lẹ nílẹ̀ Yorùbá. Ibi ẹ̀sìn ibẹ̀ náà lòun náà padà lọ, ibẹ̀ ló kọrí sí, torí kò rí nǹkan tó lè lò, ẹ̀sìn lòun náà kí orí bọ̀. Ó ní kò sí tó ń jẹ́ ṣẹ̀ṣe, ó bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi, ó ń bú àwọn ọba tó ń pọ́n àṣà àti ìṣẹ̀ṣe wa, ó ń bú wọn, ó ń gbé wọn ṣe bákan. Mi ì tí ì dé o. Ní ilẹ̀ Yorùbá, Mọ́fítì Ìwó, ara àwọn tí wọ́n fún lówó pé kó máa da ilẹ̀ Yorùbá rú ni, ṣùgbọ́n torí pé ìmọ̀ yín ò ṣọ̀kan, ta ló fẹ́ sọ̀rọ̀ sí Mọ́fítì? Ta ló fẹ́ bú Mọ́fítì pé n tó ń ṣe ò dáa? Ta ló fẹ́ kọ́ṣọ́ Mọ́fítì? Ta ló fẹ́ kọ́ṣọ́ Mọ̀ríkì? Eléyìí tó lóun pòfẹ́sọ̀, ta ló fẹ́ kọ́ṣọ́ ẹ̀? Ẹ̀yin tẹ́ bá rántí orúkọ àwé tó lóun pòfẹ́sọ̀ Muslim yẹn, ẹ bá mi kọ́ jáde. Àwọn Lágbàjì, Làbíbù àbí kí ló lóun jẹ́, gbogbo wọn pátá tí wọ́n torí ẹ̀sìn tí wọ́n fẹ́ mọ́, tí wọ́n ń ro ilẹ̀ Yorùbá, ta ló fẹ́ kọ́ṣọ́ wọn? Torí pé kí ni? Ìmọ̀ yín ò ṣọ̀kan, ìmọ̀ yín ò rẹ́. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí kì í sọ̀rọ̀ ọba nìkan. This is not a matter of ọba alone. It's a matter of gbogbo wa pátápátá, who is who ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ọba nìkan kọ́ ló ń ṣèlú. Ọlọ́rọ̀ ìlú ara àwọn tó ń ṣèlú ni. Àwọn ẹlẹ́sìn nílùú ara àwọn tó ń ṣèlú ni. Gbogbo àwọn who is who wa nílẹ̀ Yorùbá, àwọn olóṣèlú wa, gbogbo wọn pátá náà ń ṣèlú, ṣùgbọ́n inú wọn ò tónú, ohùn wọn ò ṣọ̀kan, ìmọ̀ wọn ò ṣọ̀kan. Ta ló wá fẹ́ kọ́ṣọ̀n àwọn tó bá ń ṣe bí? Ta ló fẹ́ kọ́ṣọ̀n àwọn tó bá ń ṣe nǹkan tó kù díẹ̀ káàtó? Torí pé kí ni? Gbogbo nǹkan pátápátá àti gbé àti dorí ẹ̀ kodò. Àti mú gbogbo àti ṣe kí ni o, àti dorí ẹ̀ kodò, àti fi ẹ̀tẹ̀ àfi sílẹ̀, à ń palapalapa. Olúwo ń dorí ìtàn Yorùbá, ń dorí ẹ̀ kodò. Olúwo ń dorí àṣà ìran káàárọ̀ ojíire, ń dorí ẹ̀ kodò. Kò sẹ́ni tó lè bá wí. Èmi wá fẹ́ sọ fún yín, kábíyèsí gọ́vnà Adeleke, ṣé mo pé mo sọ initially, ọba ló láṣẹ, ọba ló ń ṣèlú. Ìtàn pè ní ìjọba, àjọ àwọn ọba ni wọ́n ń pè ní ìjọba, àjọ ọba, àjọ àwọn ọba. Àwọn ọba ló ń ṣe ìlú. Wọ́n á wá péjọ, wọ́n á jọjọ máa sọ̀rọ̀, wọ́n á sọ sọ́tún, wọ́n á sọ sósì. Báyìí ló ṣe yẹ kó rí, bó ṣe yẹ kó rí rèé. It is even in the history that there was a certain time tó jẹ́ pé local government wa, àwọn ọba ló ń darí ẹ̀. Ẹ̀yin tẹ́ jù mí lọ, you can testify to this. Bọ́n ò tí ì bí wa nígbà yẹn, a gbọ́ nínú ìtàn wípé àwọn local government, àwọn ọba ló ń so lórí ẹ̀. Torí ọba ìlú tèmi, ọba ìlú mi àná, Ó ṣe vice chairman ní Àkókó District, Àkókó District Council tí wọ́n change sí local government. A gbọ́ nínú ìtàn. Ẹ máa tẹ like yìí, ẹ ṣé, God will bless you. Ẹ bá mi share program iṣẹ́, ẹ jẹ́ kó jáde kí n tó play fídíò Fúlàní tó sọ̀rọ̀ fún yín. Ṣùgbọ́n Ọlọ́run tó dá ìran káàárọ̀ ojíire, ìran Yorùbá yìí, Ọlọ́run tó dá wa, ó ti dá wa, ó dẹ̀ ṣetán láti jà fún wa. Ìdí tèmi ṣe ń solicit fún ìfìmọ̀ṣọ̀kan àwa tá a wà nínú ìrìn àjò yìí nìyẹn. Àwa tá a wà nínú jàǹgbara yìí àti ìtò. Ṣùgbọ́n o, kò sígbàkigbà tí n bá ronú pé ààtó àtúnlọ pín, tí n bá ronú tí mo rò lọ sáá, tí mo rò sọ́tún, tí mo rò sósì, tí mo rò lọ wájú sẹ́yìn, tí mo wá forí ẹ̀ tì sí orí Dúpẹ́ Onítìrí tó lòun ìyàwó Abíọ́lá, èpè ni mo máa gbéṣẹ́ lọ́jọ́ ayé ẹ̀ gbogbo. Tó bá kù tíntínní kí Dúpẹ́ lálàáfíà, Ọlọ́run máa gba omi àlàáfíà ara Dúpẹ́ nítorí ìyà tó fi jẹ ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Dúpẹ́, tẹ́ ń bá mi sọ̀rọ̀, tẹ́ ń pè mí, ẹ believe pé peace ti reign, kò sí wàhálà. Ṣé bàbá Akíntóyè fìgbà kan bá yín jà ní? Ibẹ̀ kọ́ mò ń lọ o. Ṣé Sunday Ìgbòho fìgbà kan bá yín jà ní? Ọmọ Adéyẹmọ Ìgbòho òòṣà, owó bàbá dámì, ṣó fìgbà kan bá yín jà ní? Ṣọmọlúkà bá yín jà ní? Ṣé bẹ́yìn lẹ bá wa jà? Ṣé bẹ́yìn lẹ ń pè wá lórúkọ? Ṣé bẹ́yìn lẹ pè bàbá Akíntóyè lórúkọ? Màmá yín ti wá sóò yín ní pẹ́pẹ́ ń sìn. Kò sígbà tí mo bá ronú kan ibẹ̀ ipe Dúpẹ́ ó gbé katapila ńlá, ó fi gba inú ìrìnàjò Yorùbá Nation kọjá, ó pín wa níyà, ó sọ wá di ọ̀tá ara wa. Kò sígbà tí n bá ti lò ó, èpè ni màmá gbé Dúpẹ́ ṣẹ́. Èpè yẹn dẹ̀ máa mọ́ Dúpẹ́, mọ́ ọmọ tó bí, ìran dé ìran ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ṣé mo pé àwọn àgbà wọ́n bọ̀, wọ́n ní èpè ò kì í fi àìṣẹ̀ kì í fi jà. Mo ti sọ eléyìí, mo sọ tán. Ẹ jẹ́ ká fi eléyìí tó kù lẹ̀ fún Ọlọ́run, ká wo bóyá èmi ni mo lẹ́sẹ̀ Dúpẹ́ o. Torí ààrẹ yìí kan tẹ́ ẹ sọ báyìí pé ẹ ò kàn ṣẹ́pè fún woman yẹn, kò yẹ kó o ṣẹ́, kò yẹ kó o mo ṣẹ́ eléyìí tán o. Ìtọ́ ọ̀bálẹ̀ ẹ̀ bá wọn pú ẹ̀, ó di kẹlẹ̀bẹ̀ pú ẹ̀, ó ti lọ, ó ti lọ nìyẹn. Ó dẹ̀ mọ́ mọ́ Dúpẹ́ ní nick. Àdàbí tí yóò bá ṣèmi ní Dúpẹ́ bá sọ̀rọ̀ nígbà tó fẹ́ wọ Yorùbá Nation yìí. Àdàbí tí yóò bá ṣèmi ni mo gbé Dúpẹ́ dọ́dọ̀ àwọn màmá màmá tó ń pè ní my sister tó ti wá kígi bọ̀ lójú lè ní. Àdàbí tí yóò bá ṣèmi ni mo connect Dúpẹ́ pẹ̀lú bàbá Akíntóyè ni màá fi ṣàpè fún Dúpẹ́ tí òfin ní mọ́. I keep on telling you, ọ̀pọ̀lọpọ̀ nínú gbogbo àwọn tá a wá ń sọ wọ̀nyí ló jẹ́ wípé nínú ilé mi, wọ́n mọ ilé mi, wọ́n mọ bí mo ṣe tó, wọ́n mọ bí mo ṣe rí. Iyì àtọ̀wọ̀ tí mò ń fún wọn ó ju eléyìí tí mò ń fún ìyá tó bí mi lọ. Ṣùgbọ́n Dúpẹ́ sọ gbogbo wa dọ̀tá ara wa. Mo sọ fún yín, àbúrò ìyá mi tóun àti ìyá mi jọ jẹ́ ọmọ ilé kan ṣoṣo, ọmọ ilé ẹ̀gbọ́n, ilé àbúrò, bọ́n ṣe ń ṣe lọ́dọ̀ tiwa nìyẹn. Ẹ̀gbọ́n àtàbúrò wọn á jọ kọ́lé tira, ẹ̀gbọ́n akọ́ ti àbúrò akọ́ ti ẹ̀wọ̀n akọ́. Ọmọ ẹ̀gbọ́n àti àbúrò tó ń wò mí nínú social media, tí inú ẹ̀ dùn sí Yorùbá Nation, tó wá bẹ̀ sí ní follow mi, tó dẹ̀ follow mi títí tọ́rọ̀ Dúpẹ́ fi ṣẹlẹ̀, ó tẹ̀lé Dúpẹ́ lọ. Di bí mo ṣe ń sọ̀rọ̀ ya kì í kíra, adẹ̀jọ́ gbé lákùrẹ́ nítorí Dúpẹ́. Ibẹ̀ kọ́ ni mo ń lọ lénìí. Ẹ jẹ́ padà síbi tí mò ń sọ ni pé tí ìbá ṣe pé pínpín tá a pín ni, ìmọ̀ wa ó yẹ kó ṣọ̀kan, ká bá lè ṣe kí ni, ká lè bá wọn olórí burúkú ẹ̀dá, ká lè bá wọn wí. Àwọn tó gbógun ti Yorùbá tó ń sọ pé àní bọ́, opposite ní nǹkan tí Dúpẹ́ ń ṣe fẹ́yìn tẹ́ rò pé Dúpẹ́ ń gbà yín, opposite ni. Odù Fatima mọ́ mi olóògbé Sophie Olúwọlé tó kì ní, ó ní ọkọ tó ń lọ sóko tó kọjú sílé, ọkọ tó ń lọ sílé tó kọjú sóko, ta ni òṣà ìmọ̀ pé lódìlódì ní ti ọkọ? Ó dífá fún aṣẹrúbọba kan tó lóun ará ilé ọba.
Lódì lódì ló máa ń ṣe ọkọ́. Tó bá ti ń lọ sóko, akọjú sílé; tó bá ń lọ sílé, akọjú sóko. Òun lọ̀rọ̀ Dúpẹ́ àtolúwo àtàwọn míì nínú ìrìn àjò nínú ilẹ̀ yìí, ilẹ̀ káàárọ̀ ojíire, tí wọ́n dẹ̀ ń claim pé Yorùbá làwọn dúró fún, ṣùgbọ́n tó jẹ́ pé opposite ni wọ́n ń ṣe, ṣe ni wọ́n ń gbógun ti ọmọ Yorùbá. Mi rí comment yín, ẹ bá mi kọ́. Màmí Fásánmi, Kíkẹ́ Fásánmi, God bless you, ẹ bá mi kọ́. Sùrájù Àfọlábí Àlàbí rádà, ẹ bá mi pín. Ọlọ́run àpọ́n yín lé, ẹ ṣeun ṣeun. Jonah, ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ̀yin tẹ́ ń wò mí nínú TikTok, Ọlọ́run àpọ́n yín lé. Prestige, you impress me, thank you, God bless you. Òtítọ́ ọ̀rọ̀ ó máa ń dàbí ìyá ìsọkúsọ ni. Ilẹ̀ káàárọ̀ ojíire, àwọn èèyàn kan níbẹ̀ wọ́n pàdé àpò pọ̀, wọ́n lọ ṣe pàdé pẹ̀lú àwọn Fúlàní láti lè da ilẹ̀ Yorùbá rú. Ìyí tí wọ́n dẹ̀ fọ̀rọ̀ yẹn ṣe, Fúlàní ti plan yẹn tipẹ́tipẹ́. Mo sọ fún yín, over 45 years, over 50 years ago ni wọ́n ti ní master plan tí wọ́n draw sílẹ̀ wípé ọgbọ́n táwọn máa dárí, ọgbọ́n táwọn máa dárí táwọn fi máa gba ilẹ̀ Yorùbá fún Fúlàní. Lára master plan ni wọ́n ní pé ẹ jẹ́ ká lu ọmọ wọn fún wọn, ọmọ iná là ń rán síná. Lára master plan ni wọn òun nìyẹn, ọmọ iná la máa rán síná, ẹ jẹ́ ká lu ọmọ wọn. Yorùbá fẹ́ràn owó. Ìkan nínú àwọn ọba wọn tó gbéṣẹ̀, ọba àná, I think it's Maccido, the late Sultan of Sokoto, ó ní Yorùbá lọ́rọ̀ wọn ò ju tíntín ní báyìí. Ó ní give them money or position, ó ní that's the all, that's the end, they will sell even their mother for you. Wọ́n ti gbàgbọ́ bẹ́ẹ̀ wípé Yorùbá, owó ṣe é rà wá, ipò ṣe é rà wá, and àfi tá a bá fẹ́ kanra wa jẹ, òtítọ́ pọ́nbélé ni. Ẹ jẹ́ n sọ àṣírí fún yín o. Determination tún ṣe kókó, ìpinnu. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, kì í ṣe pé mo fi ẹ mọ̀ mí, I don't like kí n máa proud tàbí kí n máa sọ ohun tí ò ṣe. Máa sọ reality fún yín. Mo mọye ìgbà tí wọ́n fi owó tó tó owó lọ̀ mí before 2023 election and even after 2023. Mo mọye ìgbà tí wọ́n fi owó lọ̀ mí. Recently wọ́n sì fi lọ̀ mí. Èmi gangan ni ìyà ń jẹ jù, mo nídìí owó ju gbogbo yín lọ. Mo lè gbà á, ṣùgbọ́n mi nígbà kan tá a ṣe kú pa mí torí mo ní conscience, mo lẹ́rìí ọkàn. Gbà ọmọ ìyá pa ẹ́, wàá kàn jìyà kú ni. Àní kò fún ẹ lówó kó máa pariwo àlàyé ẹ̀bùn tó ní máa pariwo àwọn ọmọ olódò dẹ. Ó yẹ ká gbé ẹ sókè. Tó bá já appointment ní kan fún ẹ kó tún gbowó. Jẹ́ ká gbé ẹ, o lẹ́nu, o lẹ́bùn, fi ṣiṣẹ́ fún àlàyé. Wọ́n gba kọ̀rọ̀, wọ́n gba gbangba, ṣùgbọ́n àwa ní conscience. Tó bá jẹ́ 10,000 lẹ́yìn tẹ́ ń wò mí, ẹnìkan pè mí lánàá, àná yẹn, mo lè ó gba ẹnu mi láti sọ fún yín pé mi ní ₦1 sínú àkáǹtì mi tí mo lè proud of pé eléyìí tó mi fún ìyàwó mi pé ká fi jẹun dóò, ebi ò pa wá o, ṣùgbọ́n mi ò ní ₦1. Ẹnì yẹn dẹ̀ pè mí, ó lọ́mọ Lúkà, ah, onínú mi dùn sí program tó ṣe yìí. Ó ní jọ bá mi send àkáǹtì ẹ. Ó dẹ̀ send 10,000 sí mi. Mo fọlọ́run búra fún yín, ìtẹ́lọ́rùn ní bàbá ìwà ó tó mi, ó tọmọlúwàbí. Màá tún súre fún, màá dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọkàn mi balẹ̀ torí mi tọrọ, ó wù ú, ó yọ́ lọ́kàn ẹ̀ ló fún mi. Inú mi dẹ̀ dùn ju owó tí màá gbà tí màá máa ná tìfúnra tìfúnra, tìbẹ̀rù tìbẹ̀rù, tí conscience náà máa pa mí lójoojúmọ́ pé o ti gbowó, o ti dalẹ̀, o ti gbowó, o ti dalẹ̀, o ti gbowó, o ti dalẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá kan ò ní conscience. Wọ́n ti ṣèpàdé pẹ̀lú àwọn north, àwọn Fúlàní, wọ́n ti gbowó, wọ́n dẹ̀ ń fi igi, wọ́n fi ń ro ilẹ̀ Yorùbá lójú méjèèjì. Ẹ̀yin ò dẹ̀ fúnra, ẹ̀ kíyè sára. Wọ́n rò ó pé Yorùbá ò ní nísinmi. Kì í ṣe north nìkan làwọn kan ti gbowó, ara àwọn tó gbowó lọ́wọ́ ọmọ Ìgbò. Reality ni mò ń sọ fún yín lẹ́nìí. Ìgbà tí mo ṣe bẹ̀rẹ̀ program, Ìgbò kan wà tó máa ń pè mí. Ìgbò Èkó ló wà, kíní kan Òkèchukwu ló ń jẹ́.
Ó ní estate sí Èkó, ó ní estate sí ìlú Èkó. Estate yẹn, wọ́n ròyìn bó ṣe tóbi. Ó máa always á pè mí, "Ah, Ọmọlúkà, mo ti pẹ́." Ó ní ilẹ̀ Yorùbá náà bí òun sí o. Ẹni tí mò ń sọ yìí ṣe kì í ṣẹgbẹ́ mi o, á ti máa wọ bí 60 years, tí ò bá ní jù bẹ́ẹ̀ lọ. Ọmọlúkà, inú ẹ Yorùbá ló máa bá mi sọ, á sọ̀rọ̀, inú mi dẹ̀ dùn. Ṣé mo fọ̀rọ̀ mi sọ̀rọ̀ Ọ̀yọ́? Ọ̀yọ́ dọ̀bálẹ̀, inú ẹ̀ lòṣó, òun ni mo fọ̀rọ̀ mi ṣe. Kò mọ ibi tí mò ń lọ. Ọjọ́ kìíní, ó send 100,000 sí mi, ó ní kí n fi enjoy ara mi. Mi ì lè kọ́, mo gbà torí mi tọrọ lọ́wọ́ ẹ̀. Owó tí mo dẹ̀ return tó bá dójú ẹ̀, kí n tó wọnú lápò, màá rówó yá ní lápò kíákíá, tàbí fair money tàbí ó cash, má sì rí yá tí màá kó fún un pé gbogbo ẹ̀ tó bá débi ọ̀rọ̀. So ó wá dọjọ́ kan, mo wá ṣe program fáwọn ọmọ Ìgbò wípé wàhálà tí Ìgbò ń kọ́ sí nílẹ̀ Yorùbá òun ṣe kékeré. Ọjọ́ yẹn ó wá pè mí, ó pè mí, "Ah, Ọmọlúkà, you disappoint me, you this, you that." Ó bẹ̀rẹ̀, ó bára. Ẹ jẹ́ kí n sòótọ́ fún yín. Ọjọ́ yẹn ni mo sòótọ́ fún. Mo ní, "Ẹ̀sà, mi ò kì í ṣe ọ̀tá yín o, mi ì dẹ̀ bá yín jà, ṣùgbọ́n tó bá wà lọ́kàn mi, allow me to pour it out. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ṣé Ìgbò kì í ṣe oníwàhálà ńlẹ̀ Yorùbá ni?" Thank you for the card, Walexi, God bless you, thank you. Ṣé Ìgbò kì í dalẹ̀ Yorùbá rú ni? Nítorí pé ẹ̀yin jọmọ Yorùbá ń sìn ẹ wá ń pẹ́ jọmọ Ìgbò sódà kí n má sòótọ́ tí mo bá rí, màá sọ o. Bó ṣe ń gbé ṣéǹjì wẹ́rẹ́wẹ́rẹ́ wá fún mi yẹn, mo lè gbà á, ṣùgbọ́n ìyí tí mi ò lè gbà lọ́wọ́ ẹ̀ ní kó máa gbé mílíọ̀nù bọ̀. Màá ti mọ̀ pé ó ní nǹkan tó fẹ́ fi lé, ó ní tó fẹ́ fi ṣe. Thank you, my brother, God bless you, Walenzi, thank you so much, you impress me. Màá ti mọ̀. So for that reason, mo yá agbáfàtì fún níwájú ọba tó dá mi. Láti ìgbà yẹn, kò pè mí mọ́ o. Mo rẹ́ni tó lọ fẹjọ́ mi sùn wípé bọ́ ìtàn pè lọ́mọlúkà yẹn, ó fọ́ọ̀mù gidi kìíní kan. Kódà wọ́n lé dédé bíi pé wọ́n ti bá wá sèkó, wọ́n dì pẹ̀lú mi. Èmi dẹ̀ ń lọ sèkó pàṣẹpàṣẹ, I dey go Lagos correct correct. Kò dẹ̀ sí tẹ́nikẹ́ni fẹ́ fèmí ṣe o. Mò ń lọ Èkó, kò sí nǹkan fẹ́ fi wá ṣe, torí pé kí ni? Olúwa lolùṣọ́ àgùntàn tíá, àwa kì yóò ṣaláì ní. Walexi, thank you so much, I appreciate you. Ẹ ṣe gan, ṣe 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 ṣe. Ibi tó ti mú kò ní tán bẹ́ẹ̀. No, ẹ jẹ́ ká sòtítọ́ síbi tó títọ́ bá wà. Màá sọ ọ́, mi ìdẹ̀ ní kú sí díẹ̀. Èèyàn ń wí síbẹ̀ kó kú síbẹ̀. Àwọn ọmọ Yorùbá tí mò ń dárúkọ wọ̀nyí, wọ́n ti lọ gbowó lọ́wọ́ àwọn ọmọ Fúlàní. Owó yẹn ni wọ́n wá ná tó fi ń ṣe fújà. Tẹ́yìn ròyìn pé olówó ni wọ́n, wọn ò ń ṣe olówó, wọn ò ní kankan. Ní tí wọ́n gbà ni wọ́n ń ṣiṣẹ́. Owó téèyàn bá dẹ̀ fèrú gbà bí irú ètò gbà yẹn, wọn ò rí nǹkan fi ṣe. They will never be able to account pé this is what I achieved from what I collected from those people. Wọn ò ní lè sọ. Tìrógó ni Olúwo ń ṣe kiri. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, tìrógó ló ń ṣe kiri. Tó bá ti rí ẹni ara àwọn ọ̀rẹ́ ẹ̀ tán jọ ń sun gọ́tà kiri ní Canada, á gbé wọn mọ́ra. Ó fẹ́ fún ọba ẹ̀ ní nǹkan ni, ìyẹn náà ju nǹkan sọ́ba ẹ̀. Àwọn owó ọmọgọ̀ àwọn tí bí á gbé wọn mọ́ra. Bó ṣe ń gbé wọn mọ́ra, bó ṣe ń lo agbárí nìyẹn. Kí lẹ lérò yìí pé mú Olúwo tó fi gbọ̀nà Kánò lọ, tó lọ fẹ́ ọmọ ọba Kánò? Kí lẹ lérò pé ó mú kó ṣe wẹ̀? Torí pé kí ni? Àwa Yorùbá kì í fúnra. Àwọn yẹn ti gbowó bẹ́ẹ̀ lára àwọn ọmọ Yorùbá tó gbowó lọ́wọ́ ọmọ Yorùbá. Brọ́dà mi Ọláyọmí Kóìkí, èmi àti ẹ, kò sí tó lè mú jà wá láàrin èmi àti ẹ láyé àlèjà. We are one because you are part of the people that inspired me tí mo fi wà nínú journey, tí mo fi nígboyà láti jáde. You have to be very careful with the Igbos. We don't have anything to do with Igbos. Rí Ìgbò gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì lára àwọn ọ̀tá ìran ọmọ Yorùbá. I don't care. Àìdá ẹ a gbọ́dọ̀ jọ ṣe papọ̀ ká lè jọ gba orílẹ̀-èdè, jẹ́ kán já tiwọn, káwa já tiwa. Tẹ́ ẹ bá fẹ́, this is a bitter truth, my brother, either you like it or not. Tá a bá wá gbòmìnira yẹn tán, Kò sí magic ẹ táwa àti Ìgbò òsì níjà. A máa fèsì ara tájọ máa para dáadáa. Ìdí ni wípé tó bá fi létí ìran káàárọ̀ ojíire, àníjà pẹ̀lẹ́nikẹ́ni, torí nǹkan tí òun ṣe tiwa àkì fagídí ń gbà o. Ṣùgbọ́n ẹ rántí o, lọ́jọ́ táwọn Simon Ekpa, ọjọ́ tí wọ́n declare orílẹ̀-èdè wọn, odindi local government méjì nílẹ̀ Londo State, odindi local government méjì, Ẹsẹ̀ Odò àti Ìlàjẹ local government, wọ́n gé mọ́ ọ̀dọ̀ wọn, wọ́n lára ilẹ̀ Ìgbò ni o. Ẹ wá láàní fèsì láàní jà, àájà o, àjàjà tún jà. Bí mi ìmọ̀ bọ́n yìí, máa mú igi, máa fi igi jà. Bí mi lè fi igi jà, máa fi eyín mi jà. Ẹni tí ń bá géjà rẹ̀ náà ní ara eyín nìjà wà, ara ìjà lẹ́yìn wà. Àájà o. So therefore, we must be very, very, very careful. My brother Ọláyọmí Kóìkí, ìran ọmọ káàárọ̀ ojíire fẹ́ràn yín, àdẹ̀mọ́ ipa tẹ́ ń kó. At the same time, happy birthday, I celebrate you, but you must be very careful nítorí àwọn ọmọ Ìgbò yìí, wọn ò ṣe é gbẹ́kẹ̀lé o. Kò sọmọ Yorùbá tó rí láì lọ́mọ Ìgbò tó gbẹ́kẹ̀lé ọmọ Ìgbò tọmọ Ìgbò jálulẹ̀ rí. History ló wà, ó wà nínú ìtàn. I don't just exaggerate. Ìtàn ni, kò sí. So please, this is just an advice. You inspired me to this journey, but ìyẹn ò mí ní pé mi ò lọ́pọlọ tèmi náà tí mò ń rò. I am an independent fellow and I can think independently, and I am in the best position to give you an advice because you are good to me and I love you with my heart, from the bottom of my heart. Àwọn tó bá ń pariwo ẹ Kóìkí ó ti gbàgbà, Kóìkí ò gba anything. He is just doing his own out of ìtara. Bí ìyà ṣe ń jẹ Yorùbá ní Kóìkí fi ń ṣiṣẹ́ tó ń ṣe. Ìtara, ìgbóná ara pé yé mo n tó ṣe fún Yorùbá yìí, ó n tí yóò kó yìí kò sí kankan. Mo rẹ́ni tó sọ fún mi pé àwọn Samuel Ekpa gbowó fún Kóìkí, kò pé mi lè fọwọ́ sọ̀yà pé wọn ò gbé kankan fún. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. So therefore, kí n tó máa lọ, ẹ jẹ́ ká wà careful lórí ọ̀rọ̀ yìí. And mind you, mo sọ fún yín, mo ní òtítọ́ máa máa fara hàn. Thank you, Alexi, thank you so much. Òtítọ́ a máa fara hàn torí pé Ọlọ́run ń jà fún wa. Àwọn náà tìtàn ṣàfi dandan lé báwọn fẹ́ wá gba nǹkan lọ́wọ́ wa. Ṣé àwọn ò ní nǹkan ni? They have their own. Wọ́n ní Ọlọ́run bless àwọn náà. Ẹ jẹ́ play fídíò kékeré yìí kẹ́ ẹ wo nǹkan tí ọmọ Fúlàní kan sọ. Ọmọ Fúlàní ló sọ̀rọ̀ yìí o, ẹ wò. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ẹ wò mí nínú TikTok, ẹ lè má rí wò, but possibly mo lè tún mo lè máa wọ́n dá sí.
We'll continue to tell ourselves the bitter truth as Northerners. Since 1999, while Western region were building their region and developing their region, in the North we were promoting religion intolerance, religious fanaticism, religious extremism, and religious bigotry. And today we have turned the northern region to become like Somalia.
Thank you, my brother Ola Henry. Thank you. God bless you.
When Lagos GDP is more than the GDP of 19 northern states. Look at today. The richest black man on earth, Aliko Dangote, all his investments are in the West, in Lagos. Isiaka Rabiu of BUA, his investments are in Lagos. Because in the West, they have built themselves, they have capacity, they have knowledge, they have tenacity to run bigger organizations. But in the North, we have actually raised terrorists killing everybody. Killing everybody in the North, and the North today has become like Somalia. And let me assure those, tax reform of Grandpa in the villa has come to stay.
You see?
We cannot be expecting to be destroying our region and expect another region to be funding us through the kind of federal system, which is a scam. That money will come from another region to develop our region. That money will soon cease because the grandpa in the villa is actually out to restructure Nigeria and to bring about tax reform.
Ìwọ̀nba tó sọ yẹn, ẹ gbọ́, ọmọ wọn lọ́hùn ló sọ̀rọ̀ wọn. Gbogbo wọn náà ò lè ṣe àṣírí kan tó sọ̀rọ̀, but possibility wà.
Ẹni tó sọ̀rọ̀ yìí kó jára àwọn tó wà ní Southern Kaduna wọ̀nyẹn ni, ara àwọn tó pọlọ wọn sí tán rí òótọ́ tán sòótọ́. But the question I want to ask, ẹ gbọ́ ọ̀rọ̀ tọkùnrin yìí sọ. Ó ní níbo ni náà ti wà nígbà tí ìsàlẹ̀ ń bí tí wọ́n ń build gbogbo economy wọn? When Awolowo was building Southwest, ilẹ̀ Yorùbá tó ń build ẹ̀, Ahmadu Bello òun build Mecca. Gbogbo ohun tí wọ́n ní Mecca náà fi ń build. Yes, it is fact. Kódà wọn ò ṣe education sọ́dọ̀ wọn, Awólọ́wọ̀ ló gbé education lọ sí north. A gbọ́ nínú tànà, gbogbo ẹ̀yin bàbá mi wọ̀nyí lẹ mọ̀, Awólọ́wọ̀ ló mú education lọ sọ́hún. Àwọn kò sí tó kàn wọ́n pẹ̀lú education. Awólọ́wọ̀ introduce education to them in the north. Now, ó wá sọ̀rọ̀ báyìí pé ń bọ́ làwọn wà nígbà tí wọ́n build economy wọn nísàlẹ̀ ń bí, wípé ẹ̀yin wá expect pé economy wọn nísàlẹ̀ ń bí kán wá máa fi take ẹ̀yin lókè ń bẹ̀, pé is that how it should be? Ẹ sọ north, ẹ sọ di Somali, ó dogun, nobody want to stay there. So ẹ wá expect kán wá máa mú gbogbo nta níbi, kán wá máa kó, kán wá máa fi tún ọ̀dọ̀ wọn ṣe. Dájúdájú àwọn náà rí òótọ́, wọn mú òótọ́. Ó wá sọ statement kan, ó ní tax reform tí Tinubu sọ̀rọ̀ nípa ẹ̀ tó lóun fẹ́ ṣe, ó ní wọ́n máa ṣe, ó ní kò dẹ̀ sí tí wọ́n lè ṣe lé lórí. But I can, maybe the man doesn't know ipe tax reform has been jeopardized. Wọ́n ti dojú tax reform, wọ́n ti dojú ẹ̀ dé o. Brother mi wà lẹ́xì, wọ́n ti dojú tax reform, wọ́n ti dojú ẹ̀ dé. There is nothing like tax reform again because akànlá jẹ́ Nàìjíríà ni, there is no power, kò ságbára lọ́wọ́ wa. Àwọn tó ń pàṣẹ Nàìjíríà, orí ẹni roboto ni wọ́n ń jòkó sí tán ti ń pàṣẹ what they want about this country. I told you once, owó epo, nígbà tẹ́nìkan sọ̀rọ̀ from Niger Delta, and he said 90% of the resources of Nigeria is from Niger Delta. Bó ṣe ṣẹnu nìyẹn, mo bú sẹ́rìn, mo wò, mo ní ignorance, àìmọ̀kan, àìmọ̀kan. Ta ló sọ fún yín pé owó epo yín bẹ́ẹ̀ ná? Mo ti ṣe analysis yìí fún yín many times. Owó epo yín ní Nàìjíríà ẹ̀ ná, kì í ṣẹ̀yìn. Kò sí ọmọ Nàìjíríà tó ná owó epo Nàìjíríà. Àwọn group kan pẹ̀lú Bìrìtìkó, àwọn ni wọ́n ń jẹ epo yín tẹ́ ẹ̀ bá mọ̀. Àwọn tó ń pa àṣẹ epo yín tí wọ́n ní control, orí ẹní ni wọ́n ń jòkó sí. Wọ́n ń jòkó sórí ṣíà, orí ẹní náà jòkó sí tán kẹsẹ̀ léra. Ibẹ̀ náà ti ń jẹ fúrádé nùnù, tán ti ń mu fúrádé nùnù. Daddy wa Tinubu ti sọ ọ́, lòun ò bá wọn mu fúrádé, ó lóun ò tọrọ fúrádé nùnù lọ́wọ́ wọn. But àwọn tó ń pàṣẹ Nàìjíríà, orí ẹní kan ni wọ́n jòkó sí ní roboto tán ti mú fúrádé nùnù wọn tán dẹ̀ pàṣẹ. This is what we want. Ìwọ jòkó síbẹ̀ kó o máa ròyìn pé you can do this, you can do that. And that is why I keep on telling some of our people tó ń parọ́ fún wa báwọn ń fight fún Nàìjíríà. O lè, you are not fight, o lè dìde kó ló ń fight fún Nàìjíríà. You are a liar. Mo mú program yín bọ̀ lọ́jọ́ Monday lágbára Ọlọ́run. Sowore, Délé Fárótìmí, Fálànà, àtẹ̀yìn kankan, mo ń bọ̀ fún yín lọ́jọ́ Monday. Ẹ yé tàn àwọn èèyàn jẹ. Stop deceiving people. You are a human rights activist. You are fighting for people. You want better Nigeria. You want revolution. What is revolution? When you know the truth and you refuse to follow the truth. Ẹ rí òtítọ́, gbogbo yín lẹ mọ̀ yín pé kò sí magic tẹ́ ẹ lè ṣe láyé tẹ́ ẹ lè fi correct what is happening in Nigeria. Kò sí. You can never do that. The more the British are existing, the more tí Fulani Caliphate tí wọ́n exist, kò sí magic tẹ́ ẹ lè ṣe tẹ́ ẹ lè fi correct tó ṣẹlẹ̀ ní Nàìjíríà. The only solution is total dissolution of Nigeria. Kan pé oníkàlùkù ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. That is the only way out. If you are in Nigeria claiming We will fight it, we will take over, we will do this. Wọ́n ń tàn yín ní. Ọbásanjọ́ parọ́ fún yín lọ́jọ́ kìíní àná, ah, má sókè dílẹ̀, ìlú máa dáa, ìlú máa tòrò. Síbẹ̀ ìlú nira sí ni. Ìgbà tó Ọbásanjọ́ máa kúrò ń bẹ̀, ìlú le kókókókókókó. Ẹni tó débẹ̀ ìyẹn náà, àwọn ní ìbá kó ní kò kú ìbáṣe. Mo gara, mo ti sọ fún yín, tó bá yẹ pé Yar'Adua ò kú, á gbé policy tiẹ̀ wá. Àìsàn tó wà ní ò lè jẹ́ kó show any policy kankan tó níyín lára, kò lè ṣe nǹkan kan. Ọdún 2 tó lò yẹn, orí ìdùbúlẹ̀ àìsàn ni, ìkúndí kò lè pàfọ́ọ̀mù kankan. Òun lẹ́ẹ̀ fi lè mọ bóyá ó burú tàbí kò burú lójú yín. Ah, Yar'Adua is the best. Tó bá yẹ pé kankan ò ṣe Yar'Adua tí ò síkì, èpè lẹ́mọ́ máa ṣe fún Yar'Adua lẹ́nu. Yar'Adua bá tiẹ̀ lọ, Jonathan take over. Ṣé ẹ ṣàpè fún Jonathan? Jonathan lọ, Buhari wọlé, ẹni Buhari ni mẹsáyà. Ṣé ẹ ṣàpè fún Buhari? Tinubu tún ti débẹ̀, tún ti ń ṣe fún. Tí Tinubu bá tún lọ, èyí tó ń bọ̀, ẹ tún ṣẹ́pè fún. Dó àwa ti jáde kúrò nù Nàìjíríà o. Bí Ọlọ́run ti bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ tí ò dẹ̀ ní yípo padà, Yorùbá ti jáde kúrò nínú Nàìjíríà, wọ́n Nàìjíríà. Ọlọ́run á gbà fún wa. A mọ̀ pé kò rọrùn, we know it's not easy, but we will push towards it. A máa jàgbá ni. Ta ló sọ fún mi pé Nàìjíríà máa dáa? Wọ́n ti sọ pé kò dáa, kò dáa. As far back 1960 náà ti ń pariwo pé Nàìjíríà ò dáa. Àwọn bàbá Ògúndé tó pariwo ìlú lé o, kò sówó lóde, 1960 ni wọ́n kọrin yẹn. 1960 ni wọ́n ti sọ pé ìlú lé o. Kí ló ṣe yín? Ẹ̀yin dẹ̀ bá wọn gbàgbọ́ pé ìlú máa dáa. Solution ni pé ká pín, káwa dúró ní dúró tiwa, kí Ìgbò kan dúró ní dúró tiwọn, àwọn Niger Delta táwọn náà bá fẹ́ dúró, they are free. Àwọn North, wọ́n bá dẹ̀ sọ pé Yorùbá nìkan ni kó máa lọ, kí Ìgbò àti Fúlàní kan jọ máa ṣe wọ́n Nàìjíríà, kò sí wàhálà. Dédé tí a ní kò sí egbò kò béwúdé, ìrọ̀rùn ló bá dé. Àwa dẹ̀ ń ṣe tiwa lọ. What are we talking? Kí n tó máa lọ, ẹ̀yin olóríire tẹ́ ń wò mí, àwọn kan wà nílẹ̀ Yorùbá tí wọ́n gbà bọ̀dẹ̀, wọ́n ti gbowó lára wọn ní Tẹ́lú Olúwo, Mufti Ìwó, Mọ̀ríkì, Professor kìnnì kan Ràfúlù àbí kí ló ń jẹ́, gbogbo yín ti mọ̀, Babalágége, bàbá kan tán pé Babalágége wà lára wọn, àwọn àbùdùlùbù lágbàjì lìbíbù, oríṣiríṣi ọ̀nà. Ṣùgbọ́n ta ló fẹ́ bá wọn wí? Ta ló fẹ́ kọ́ṣọ̀ wọn? Ṣé ní tí Ẹlẹ́gbàá àbí Aláké tí ò ti gbọ́ ti Awùjalè, níbi táwùjalè ò ti gbọ́ tọlọ́yọ̀ọ́, níbi tọ́lọ́yọ̀ọ́ ti ń wọ́nà àti yọ Ọọ̀ni Ifẹ̀ kó lè gba díẹ̀ kó lè dé, níbi tọ́ọ̀ni Ifẹ̀ fúnra rẹ̀ gan-an tí ò mọ ipò tó ń wà yìí pé bàbá lòun aláṣẹ lòun, ta ló fẹ́ bá wí? Ta ló fẹ́ bá wọn wí? Ta ló fẹ́ bá wọn wí? Àfi kọ́lọ́run kó ṣe kí ni, kọ́lọ́run kó gbà wá. Ṣùgbọ́n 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 o, bó lábẹ́ bó ti wù kó le tó, lábẹ́ bó ti wù kó nira tó, Yorùbá máa jáde nù Nàìjíríà. Ó ń sọmọ olókùú bẹ́ẹ̀ ni àní sí pẹ̀lú òkú ẹ̀. A máa jáde, orílẹ̀-èdè ni wá, àìsàmúlùmálà. We are an independent nation. We are a nation and we will be free. Ọ̀gbẹ́ni yẹn sọ, Yorùbá ń build economy wọn, ẹ̀yin ń build àlùmọ́ńjìrì. Ẹ̀ wá expect kan wá máa fowó wọn kan máa fi tẹ. Ó sọ ni pé ẹ expect it is, that is how it has been for long. Owó ilẹ̀ Yorùbá náà fi ẹ lọ wo Bureau of Statistics tó ń gbé jáde ní month yìí, first quarter of the year, Lagos State alone pa 870 something billion dollar naira ni wọ́n pa wọlé. 870 something billion naira ní Lagos State alone ni wọ́n pa. But mo challenge ẹ, lọ wo kí Bureau of Statistics, ẹ jẹ́ kán print oye tí wọ́n ń pín fún state kankan for the first quarter, ẹ jẹ́ kán print ẹ̀ jáde. Máa bet ẹ pẹ̀lú yín, Lagos State ó lè má tí wọ 200,000 tí wọ́n gbà, wọ́n dẹ̀ generate 800,000 plus lọ sí Àbújá. IGR. No, ẹ sọ fún mi, is that not cheating? State tó gba, tó generate ₦1 billion wọlé, tó gba ₦40 billion in return, ìyẹn òun ṣe cheating? Ebonyi State, Enugu State tó generate ₦2 billion wọlé, tí wọ́n dẹ̀ ń gba 40 billion, 30 billion in return, ìyẹn òun ṣe cheating? Níbi tí Ondo State tó ti ń generate 7 billion, 8 billion in return, tí wọ́n dẹ̀ ń gba 6 billion, tó ń gba 5 billion in return, ìyẹn òun ṣe cheating? Ọ̀yọ́, Ògùn tó ń generate 30, 40 something billion wọlé, tó ń dẹ̀ ń gba 30 something in return, is that not cheating? Tá a bá ti káti àwa sọ pé state tó kù nílẹ̀ Yorùbá, cheating wá kéré. Èkó ńkọ́, tó ń pa 800, tí wọ́n fún ní 200 or 250 in return, is that not cheating? Èmi kọ́ ni mo kọ́. Go to Nigeria Bureau of Statistics, go and browse it. Agbèjáde fún ẹ. Mi ní data tí mo fẹ́ fi máa browse ẹ̀, bá browse ẹ̀ jáde fún yín kẹ́ wò. You yourself go and browse it. Generated revenue of states in first quarter of 2025, bó ṣe máa type ẹ̀ sí nìyẹn, agbèjáde wá fún ẹ neat. What are you talking? Ṣé rò pé bá ṣe máa bá lọ nìyẹn? Ṣé bá ṣe máa bá lọ rẹ ni? Ó léwu o, ó léwu. That will be all for today, and I want to appreciate every one of you. Mo dúpẹ́ lọ́wọ́ ni, mo dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ẹ̀yin tí a bá fẹ́ pè mí, nọ́mbà mi ni mo fi sójú fọ́nrán yẹn, 07046092484. And I want to tell you all, very soon mo máa change nọ́mbà yẹn. Mo máa change nọ́mbà yẹn láìpẹ́. A máa change ẹ̀ sí another number, so kẹ́ ẹ máa mọ̀. Mo fẹ́ fi bí ọ̀sẹ̀ kan kí n fi polongo fún yín. Lẹ́yìn ọ̀sẹ̀ kan, a máa change nọ́mbà yẹn, because eléyìí, a lè gba ìpè direct lórí ẹ̀, a dẹ̀ lè fi pè. So mo máa ní láti change ẹ̀ so that ẹ lè rí, a lè máa pè wá either direct or WhatsApp. Eléyìí, WhatsApp nìkan ní kẹ́ ẹ ti bá mi sọ̀rọ̀. WhatsApp nìkan ni mo ti lè gbọ́ yín. 07046092484, that is the number tẹ́ ẹ lè pè mí sí. Ọlọ́run apọ́n yín lójú òní tì yín. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ fi nǹkan weekend ránṣẹ́ o. Mo fẹ́ jẹ súyà. Wọ́n ní ká má jẹ súyà mọ́, mi ò ń jẹran o, mi ń jẹ o. Mo fẹ́ jẹ àsun ògúnfe. Ẹ wọ ògúnfe ni mo máa ń jẹ. Ẹ send owó tí máa fi jẹ ògúnfe, ẹ send ẹ̀ sí mi. Ṣe rántí pé ó ti yé wa o? So bó ṣe ń lọ nìyẹn. God bless you. Ọmọlúkà is my name. Remember to watch my movie Àsìndẹ̀mọ́dé. Tó bá ti ń wò ó, subscribe sínú YouTube. Mo ti pẹ́ jù ní nọ́mbà tí mo wà yẹn. Kí ló ṣẹlẹ̀? Ẹ gbé mi wọ 30,000, ẹ gbé mi wọ 30K subscribers. Ẹ̀yin náà ni ẹ máa wo kẹ̀kẹ́ lọ, kò ná yín lówó, ọ̀fẹ́ ni. Tó bá ti ń wò, just click on subscribe. Bó dẹ̀ jẹ́ Facebook ni, follow me. Bó jẹ́ TikTok, follow. God will bless you. If you follow me, I follow you back ní TikTok yìí. Thank you so much. I appreciate you. Ọmọlúkà is my name. Quickly, ẹ sáré gba ilé yìí kẹ́ ẹ lò.
Elbiraka Spiritual Global gbọ̀nà àrà jáde. Níbi tá a ti ń ta ojúlówó spiritual materials bíi lọ́fíńdà, candle, anointing oil. Kò tán síbẹ̀ o. Bákan náà ni wọ́n tún ta sùtánà lóríṣiríṣi. Aṣọ pẹpẹ, àpótí ìdámẹ́wàá, bíbélì, ìwé orin, talking drum and setting drum. Ayayayayaya. Èyí tó wá jẹ́ pambambari ibẹ̀ ní ìtọ́jú àwọn àìsàn ara pẹ̀lú àwọn egbòogi ìbílẹ̀ tó gbálámúṣe. Ká tọ́jú oyún ìju, ìtọ̀ ṣúgà, ìfúnpá.
Tó ga sangun sangun. Kódà ìtọ́jú rọpárọsẹ̀ ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ Ẹ̀bìràkà. Kọkùnrin má lè ṣèṣe akọni, Ẹ̀bìràkà kájú ẹ̀. Tètè tara ṣàṣà kí o lọ sí Ẹ̀bìràkà Spiritual Global tí ó wà ní Owólabí Ẹlẹ́tù Junction, Òkè Ẹlẹ́tù, along Ìjẹ̀dẹ̀ Road, Ìkòròdú nípínlẹ̀ Èkó. Ẹ lè bá wọn sọ̀rọ̀ ní WhatsApp pẹ̀lú nọ́mbà yìí: 08130992934. Lẹ́ẹ̀kan sí, 08130992934, tàbí kí ẹ pè wọ́n tààràtà sórí 07085322361. Lẹ́ẹ̀kan sí, 07085322361. Elbiraka Spiritual Global. Ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ.
Ó yọ.
Ọ̀kà àkókò, ọ̀kà àkókò wù mí o, irun àkókò, irun wù mí.
Ó yọ, ọ̀rọ̀ mi ṣe ti gbọ́ o. Àsìndẹ̀mádé. Eré ìyàtọ̀ kò jọ tẹ́nikẹ́ni o. Àsìndẹ̀mádé.
Àsìndẹ̀mádé, the Royal Craftman. Ọmọ Olúkàfí Production ṣe léyìí ó kọjá bẹ́ẹ̀. Àsìndẹ̀mádé, the Royal Craftman. Tàlàsìndẹ̀mádé. Ṣoreṣore wọ bí ṣore sí. Ìlú Ayédè ọgbọ̀lọ́wọ́ àìsàn fòníkúfọ̀ ládìde. Ẹ̀nà wò ló ọmọ bá fárígá. Ó lóun ò lè jọba láìsí adé ìṣẹ̀ǹbáyé o. Ibo gan ládé ìṣẹ̀ǹbáyé wọlé sí? Ìyàwó ọba kájọ làrètí rojú kankan yìí. Ẹni agbọ́jú ọkùnrin ọmọ jẹ́ ní àgbà. Olùkọ́ yìí ò sinmi ogun ìlú kájọ lọ sinmi ìjà. Ogun ńlá bẹ́ sílẹ̀ ìlú gbóná jọ ìjọ ìkúnlẹ̀ abiyamọ. Ọmọ olùkàṣe ní yóò kọjá fẹnuròyìn. Àsìndẹ̀mádé, Royal Craftman. Ọmọ olùkà ló produce ẹ̀. Ọláyínká Òkè ló direct ẹ̀. Starring Rose Odika, Àjẹsíjábọ̀ Ifá, Peter